Má tẹ tàn yín jẹ.
Be not deceived.
A lè gan Ọlọ́run.
God can
Bí ènìyàn bá fúrúgbìn,
A man sows,
òun ni yóò sì ká.
That is what he will reap.
Ẹ jókòó, ohunkóhun tó bá fúrúgbìn, òun ló máa ká.
Whatever you sow is what you reap.
Ó túmọ̀ sí pé tó bá wá fúrúgbìn rárá,
It means that if you have not even sown anything, What will you reap?
kí ló máa ká? Rárá náà ni òfo.
You will reap emptiness.
Ó dàbí Kí gbogbo ipa tó kù tá à ń ṣe, ó dàbí ìgbà tí àgbẹ̀ ń kọbè, tó ń kọbè, tó ń kọbè, tó ń roko, tó ń kọbè, tó ń roko.
Nothing. Other parts that we are doing is just like the farmer cultivating, cultivating.
Tí irúgbìn tó bá gbìn sínú ẹ̀ ń ló sọ bí ò bá kéré.
It is the seed that he has planted that we say if he will reap or not.
Bí ò bá gbin irúgbìn kankan,
If he has not planted anything,
yóò kàn mọ́ gbára lugbó ni, lópin ọdún kò ní rí èrè kankan.
he will just be laboring, and at the end of the year, he will not have
What are you planting that you are expecting increase?
any Kí ló ń gbìn tó ń wá ìdàgbàsókè fún?
What are you planting that you are expecting a blessing?
Pọ̀ sí fún. Kí ni ò ń gbìn tó fi ń retí ìbùkún?
You are planting nothing, you planted nothing, and you are expecting God bless.
Oh, kankan. Sì ń wá ìbùkún sí i, báwo ló ṣe rí?
Therefore, you need to plant something before you can be expecting something.
Nítorí ìdí èyí, o gbọ́dọ̀ gbìn nǹkan kan láti máa ní ìrètí fún nǹkan kan.
If you plant a handful of corn, you may be expecting a basket full of corn when it does well.
Tó o bá gbin ìkúnwọ́ àgbàdo kan, o lè máa retí ìkún àpẹẹrẹ ẹ̀kún àpẹẹrẹ.
But if you planted nothing, at the end of the months or 2 months, 3 months, you will harvest nothing.
Ṣùgbọ́n tó o bá gbìn nǹkan kan, níparí oṣù tàbí oṣù 2 àbí 3, o ò ní rí nǹkan kan ká.
It is not that the prayer of some people do not be answered,
Kò ṣe wípé àdúrà àwọn kan ò gbà ó,
but because they have nothing to reap because they planted nothing.
Wọn ò kó nítorí wọn ò gbìn kankan.
God said, "I want to bless your people next year."
Ọlọ́run sọ wípé èmi yóò bù sí wọ́n bùkún fún àwọn ènìyàn rẹ ní ọdún tó ń bọ̀, kọ́ wọn bí wọ́n ó ṣe di ẹni ìbùkún.
Tell them how to be blessed. Okay? One of the major parts of the teaching of Jesus Christ is giving.
Ara àwọn nǹkan tó ṣe pàtàkì tí Jésù tó jẹ́ ipa tí Jésù kọ́, Ẹ̀kọ́ tí Jésù kọ́.
Even in the early stage of his ministry.
Ó jẹ́ fífi fúnni kódà láti ìgbà tí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀.
Luke chapter 6, verse 30.
Lúùkù orí ìkẹfà ẹsẹ̀ 30.
Luke chapter 6, verse 30.
Lúùkù orí ìkẹfà ẹsẹ̀ 30.
Yes. Eh? Eh? Fi fún gbogbo ẹni tó tọrọ ní ọ̀dọ̀ rẹ. Ẹ̀hẹ́n. Lọ́dọ̀ ẹni tó sì kọ́ kó ọ ní ẹrù, má sì ṣe gbà á padà. Praise the Lord.
Give to every man that asketh of thee.
Praise the Lord. Kì í ṣe pé ó ti ń jí ọ ní nǹkan.
It's not that he has been stealing your thing, but the person has suffered
But ìyà ń jẹ́ débì kan. Ó wá jí nǹkan rẹ fún ìgbà àkọ́kọ́.
and now steals something from you for the first time.
Ò nídìí kó pa nítorí yẹn.
You do not need to kill such a person.
Ó lè jẹ́ àìróúnjẹ jẹ, èèyàn jí ọ nínú rice, ó jí bù ń bẹ̀.
Someone took from your rice, and that was the first time the person would have done that.
Àkọ́kọ́ tí ó sì bú rí nù. Ló bá fi gbé ta.
And you now shouted that I've caught a robber.
Ẹ wá wọlé mo mólé o. O ti ń ṣe Jésù.
I've caught a thief. You are even offending Jesus.
Ó yẹ kó o lè bí tó bá fi sọ fún ọ pé ebi ló ń pa òun.
If he has told you that it's because he's hungry,
Tójú jalè ìgbà àkọ́kọ́.
that was the first time.
Ohun tó yẹ kó o sọ fún ni pé next time, má jí mọ́, bí mi.
What you are supposed to tell the person is, nígbà tó bá ń bọ̀, tó bá yá, ask me, I'm going to give you whatever I have.
N tẹ́ ń bá ní màá sì fún ọ. Next time. This is thief. N tán tó ṣe yìí náà ń pè ní olè.
What you have done is stealing.
Ẹ̀hẹ́n. Irú yìí tó ṣe ń bá òun, ó ti di ìbùkún lọ́dọ̀ Ọlọ́run fún ọ.
This one that you have done, it is now a blessing in the sight of God.
Kò lè béèrè lọ́wọ́ rẹ ni.
He might not ask from you.
Bóyá ojú ń tì í ló ṣe jí.
Maybe the person is shy. That's the reason why the person has stolen it.
Àtẹni tó béèrè, àtẹni tó jí fún ìgbà àkọ́kọ́.
Whoever asks or steal for the first time,
Tí n tó jí bá pọ̀ jù, sọ pé kó gbé wá, ẹ pín in méjì.
if what he has stolen is too much, bring it and split it into two.
Pé ìwọ náà gba ilé kó máa gbé lọ. Ó ṣe kó gbà pé ló bá fi lọ́lọ́pàá lọ́wọ́, ó yẹ mọ́ ọmú lọ.
Not that you go and arrest the person and say that imprison the person.
Ẹ má jò jáde ní kirimọ́ndé o, ṣe kinní kan. O lè block ìṣerere tí ìrandíran rẹ tí ó sì ní wá mọ́.
You can block a generational blessing and it will not come again.
Wàá sì máa rò pé ó lè máa rò pé ẹ n tó ṣe ó da Ọlọ́run, ó ti da Ọlọ́run lólè.
Good, but in the sight of God, you have stolen from God.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká lọ sí verse 38 torí time.
Let's go to verse 38.
Yes. Ẹ fi fúnni.
Give.
Ẹ jọ, ẹ bá ń wá microphone.
Please get a microphone for
Ẹ bá hàn ẹ fún wọn tí wọ́n bá sí. Ẹ fi fúnni.
A ó sì fi fún
A ó sì fi fún yín.
Give and it shall be given unto you.
Dáradára.
Ẹ gbọ́ o, ibi tó ti bẹ̀rẹ̀ kọ́ ni bí òṣùwọ̀n dáradára.
It didn't start from good measure.
Ibi tó ti bẹ̀rẹ̀ kọ́ ni bí àmì. Ó ní ẹ̀yin ẹ kọ́kọ́ fi fúnni.
Said, give
A ó fi fún yín.
and you will be given.
Ìgbà tó bá fẹ́ fi fún ẹ̀yin, kì í ṣe measure tẹ́ fi fún wọn láà fi measure fún yín.
It's now when you will be given.
You will not now get the same measure that you gave.
Òṣùwọ̀n míì la máa lò fún ẹ̀yin.
We now use another measure for you.
Ó ní òṣùwọ̀n dáradára.
Said good measure,
Yes.
Àkìmọ́lẹ̀.
Àkìmọ́lẹ̀ tábọ̀.
running over,
Ẹ̀yin wo ló máa ń ta nǹkan wíwọ̀n?
pressed down.
Nǹkan wíwọ̀n.
Àwọn obìnrin
Ẹ̀yin wo? God bless you.
Who sells things in scale?
Tẹ́ bá kì í mọ́lẹ̀ dáadáa.
If it is pressed down,
Àwọn tó láyé ìgbà kan, àwọn wọ́n ń pe àwọn asẹ́ kan, asẹ́ alápẹ̀rẹ̀ kan tó máa ń fi ọ̀kan òun tán pé ọ̀kẹ́ Ìjẹ̀bú la máa ń pè.
there was this scale.
Tán bá fi robì lọ́wọ́ ẹ̀, tán bá bọ̀ kì í mọ́lẹ̀, yóò máa rọ́ kẹ́kẹ́kẹ́ báyìí.
There was this scale. It can be pressed down.
Tán bá kì í mọ́lẹ̀, tán mí pọ̀, tán mí pọ̀ báyìí, tán tó kì í tán bá gbé e sórí gbọ́n bá dà ojú ẹ̀ ó múná, but àwọn tó gbọ́n inú àpò ni wọ́n dà sí, ò ní rí nǹkan dà. Ńgbà wọ́n dànù àpò báyìí, wọ́n ti kó ọ lọ́bẹ̀, wọ́n ti fi búrẹ́dì kó ọ lọ́bẹ̀ lọ nìyẹn. Ìtorí àti mí pọ̀, àti kì í mọ́lẹ̀.
It has been shaken, it has been pressed down.
Àwọn nǹkan kan tẹ́ bá ń kì í yóò tó máa gbà sí, tẹ́ bá ń kì í yóò tó máa gbà sí.
When you press it down, it will accommodate more.
Bí ti Ọlọ́run ṣe rí nìyẹn. Ṣùgbọ́n gbà tó ti fi fúnni, tó ti fi òṣùwọ̀n kan wọ̀n, òun ló jẹ́ ká wá fún un ní òṣùwọ̀n míì.
That is how God is.
Nọ́mbà wá, òṣùwọ̀n tá máa fún máa ju èyí tí wọ́n fi tó fi fún yàn lọ. Á tó wá bá kì í, á tó bá mí pọ̀, á tó kì í mọ́lẹ̀, á fi wá wọ́n sí àyà rẹ̀.
So the measure that you give,
Ó dàbí ọmọkùnrin yẹn tó fi ẹja wẹ́wẹ́ àti ìṣù àkàrà yẹn sílẹ̀ fún ìgbà Jésù. Nígbà tó bọ́ àwọn èèyàn tán, apẹ̀rẹ̀ mélòó ló kó? Apẹ̀rẹ̀ 12.
so when you give in a measure, you are going to get from a better measure. It's just like that boy that gave little fish and got more and got baskets.
Tí ò bá fìyẹn lẹ̀, níbo ló ti fẹ́ rí apẹ̀rẹ̀ 12? Ẹ gbọ́.
Listen.
Proverbs chapter 11,
Ìwé Òwe orí 11,
24 and 25.
ẹsẹ̀ 24 àti 25.
Ẹnìkan wà tí ó ń fọ́n ká
There is one that
síbẹ̀.
scattereth, and
Ẹ jọ microphone, mo need the microphone. Àwọn kan gbọ́ wa tí wọ́n need kíkiní máa wọnú.
I need microphone. They need to hear that.
Maybe you move closer. Anybody tó bá ti rí, move closer. Ẹ̀yin tẹ́ bá máa ń ka Bíbélì yẹn, ẹ máa bá mi move mọ́ microphone tí n bá ti bẹ̀rẹ̀ sámọ̀, mo ti sọ fún yín. Ẹnìkan wà, ẹ bẹ̀rẹ̀ padà.
There's
Ẹnìkan wà tí ń túká,
Ẹnìkan wà tí ń túká
one who scatters.
síbẹ̀ ó ń bí sí i.
síbẹ̀ ó ń bí sí i.
Ẹnìkan sì wà tí ń háwọ́,
Ó ń fọ́n kántì ẹ̀, ó ń fẹ́lẹ̀, ó fún tàn, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó gbìn síbí, ó gbìn síbẹ̀ yẹn.
So this one scatters, it scatters, it scatters there and here,
Síbẹ̀ ó ń bí sí i.
and it increases.
Ẹnìkan sì wà tó jẹ́ pé ó ń háwọ́ ju bó ti
tí ń háwọ́ ju bí ó ti yẹ lọ.
And there is one who withholds.
yẹ lọ.
Ṣùgbọ́n
Ẹ irọ́ kò sí o, èmi náà máa dé ní o, ẹ wo ẹ kò sí n táwọn ọmọ mi ó jẹ nìkan ní o, kìíní kan, ó sì ní tó kó pamọ́.
I'm managing. I have what I, and the person has and is keeping it.
Ṣùgbọ́n kìkì sí àìní ni.
kìkì sí àìní ni.
But he is tended with poverty.
Let me tell you, all this your wisdom to keep your things to yourself, to your family alone, is to make you more wretched.
Jẹ́ kí n sọ fún ọ, ọgbọ́n rẹ tó ní láti máa fi nǹkan pamọ́ fún ara rẹ àti ìdílé rẹ nìkan yóò máa sọ di akúrẹ̀tẹ̀ sí ni.
It's to make your children lower than you financially.
Ó máa jẹ́ kí àwọn ọmọ rẹ tún jẹ́ ẹ kán lọlẹ̀ sí jù ọ́ lọ nínú ìṣúná.
If you want a better future, plant for their future.
Tó o bá fẹ́ kí ọjọ́ iwájú wọn dá, gbìn sí ọjọ́ iwájú wọn. Gbìn fún ọjọ́ iwájú wọn.
You may sow for your own children.
O lè gbìn nítorí àwọn ọmọ rẹ.
Yes?
Ọkàn ìṣoore náà mú sanra.
Ẹ gbọ́. Ọkàn ìṣoore la máa mú sanra.
Did you hear that? A righteous heart
Shall be made fat.
shall be made fat.
Ẹni tí ó ń bomi rin ni.
Ọkàn ìṣoore. Yes?
Ẹni tí ó ń bomi rin ni.
Ẹni tó ń bomi rin ni.
Òun tìkára rẹ̀ ni ó sì bomi rin pẹ̀lú.
Òun tìkára rẹ̀ ni a ó sì bu omi rin pẹ̀lú.
And he that waters shall be watered himself.
Ecclesiastes chapter 11 verse 1 to 6.
Oníwàásù ẹsẹ̀ 11, ẹsẹ̀, sorry, orí 11, ẹsẹ̀ 1 dé 6.
Yes.
Fún oúnjẹ rẹ sí ojú omi,
Fún oúnjẹ rẹ sí ojú omi.
Cast your bread on many waters.
nítorí tí ìwọ ò rí i lẹ́yìn ọ̀pọ̀ ọjọ́ púpọ̀.
Lẹ́yìn ọjọ́ púpọ̀, o máa rí.
After many days, you shall find it.
Fi ìpín fún méje
Fi ìpín fún méje
àti fún mẹ́jọ pẹ̀lú,
Give a portion to seven
àti fún mẹ́jọ pẹ̀lú.
nítorí tí ìwọ kò mọ ibi tí yóò wà
and eight.
Àìkàsà.
láàyè.
Torí pé ìwọ ò mọ èyí tí yóò padà wà láàyè tí yóò mú ìbùkún wá bá ọ.
Because you do not know the one that will be
Yes.
Bí àwọsánmọ̀ bá kún fún òjò,
alive that will bring blessings to you.
Bí Bí àwọsánmọ̀ bá kún fún òjò,
If the clouds be full of rain,
Wọ́n á sì tú dà sí ayé.
á tún dà sáyé síbikíbi.
it will be emptied upon the earth.
Tí igi bá sì wó sí gúúsù,
Ibi tó bá rọ̀ sí, ibikíbi tó bá ti rí, ibẹ̀ ni ìbùkún ó ti wáyé. Ibi tí ìbùkún tójò bá rọ̀ síbi, ibi tí koríko tí irúgbìn bẹ́ẹ̀ ó dáa jù, kò sẹ́ni tó lè sọ.
And wherever it falls, that's where blessings will come.
Ọlọ́run kàn da òjò lẹ̀. Ibi tí irúgbìn bá tó da bá wà, n tó da ó yọ ńbẹ̀. Ibòmíì tójò rọ̀ sí, n tó da lè má yọ ńbẹ̀.
When God falls the rain, whatever is being planted will come out.
Yóò sá da òjò ẹ̀ sí ibi gbogbo.
If it is good, God will pour rain anywhere.
Ibi tí igi bá wó sí, ibẹ̀ lẹ́ti bá ìtì rẹ̀. Ibikíbi tó bá gbìn sí, ibẹ̀ ló ti máa rí Ọlọ́run.
Wherever the tree falls, that's where you are going to see the Lord.
Do something. Verse 4.
Ṣe nǹkan kan.
Ẹni tí ó ń kíyèsí afẹ́fẹ́
Ẹ gbọ́ o, ẹnikẹ́ni tó bá ń kíyèsí afẹ́fẹ́
Listen. Whoever observes the wind
kì yóò fúrúgbìn.
kì yóò fúrúgbìn.
shall not sow.
Ó sọ pé ẹ wo bí nǹkan ṣe ń lọ yìí, bí gbogbo ẹ̀ ṣe ń rí, bó ṣe ń lọ yìí, tó bá yá báyìí, tó bá rí báyìí, tó bá rí báyìí, irú ẹni yẹn kì yóò fúrúgbìn.
You see that as things are going, as things are going, maybe like this or like that,
If you are too if you are too point of planning, bórílẹ̀-èdè ṣe ń lọ Ẹ́ kinní kan, ó bá lọ báyìí, yóò rí báyìí, ó bá rí báyìí, tó bá rí báyìí, tó bá rí báyìí.
that person will not plant. Tó bá ti kúndùn kó máa ṣe ètò jù.
Ó ní ẹnikẹ́ni ẹ̀yin yẹn ẹ̀ ń kíyèsí afẹ́fẹ́ ni.
Say that you are observing the wind.
Kò sí ẹni tó lè sọ pé Nàìjíríà ó dà báyìí ní ìwò ọdún 5 sẹ́yìn.
Nobody could have predicted that Nigeria would be like this 5 years ago.
Pé àárà gàrí níye tá a rà báyìí. Pé àárà kò bí ewu ẹ̀wà níye tá a rà, àárà kò bí ewu ráìsì níye tá a rà.
That would have Gàrí the way we buy it or rice?
Ta ló lè sọ pé ráìsì gidi yóò lé ní 100,000? Tán bá sọ ní 5 years ago, á sọ pé kẹ́ni yẹn gbẹ́nu ẹ̀.
Who would say that good rice will be above 100,000 around 5 years.